Ha, ó ti ṣẹlẹ̀ o! Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí Nollywood actor wa Peter Ìjàgbèmí tí wọ́n sọ nípa àwọn three best female actress wa tí wọ́n ń ṣe dáadáa in Yorùbá movie industry? A lot of àwọn fans, àwọn mama wonder pé, ah, ta làwọn mẹ́ta yìí, ta làwọn mẹ́ta yìí? Gbogbo wọn ni wọ́n ń ṣe dáadáa, but a kàn rí tí Peter Ìjàgbèmí bọ́ta láti ṣe fídíò specifically tó dárúkọ àwọn mẹ́ta yìí. Ẹ wò ó, láti edin display àwọn picture wọn sí ibẹ̀ yìí. Èyí ló mú káwọn fans bẹ̀rẹ̀ sí máa react. When I watched that video of Peter Ijagbemi, it was very, very funny. He was giving credit, he was giving accolades to our black, bold and beautiful actress in the likes of Foluke Daramola, Damilola Oni àti Ronke Odùsànyà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n ń ṣe dáadáa in the industry àti ọ̀pọ̀lọpọ̀ àwọn yòókù. Bá a ṣe rí Peter Ìjàgbèmí náà, bó ṣe ṣe fídíò, bó ṣe bẹ̀rẹ̀ sí appreciate wọn ni pé, ah, Ọlọ́run really dá acting mọ́ wọn. Ó ní each time tóun bá ti wà lórí set, àbí tó bá dé pé ìkan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìtọ́ bá pè òun síṣẹ́ ń pé àkóhun àbá wọn ṣiṣẹ́ o, ó ní in fact òun ò kí rántí béèrè owó. Ó ní òun really appreciate wọn, tóun love wọn bí wọ́n ṣe máa ń ṣe. If you need to see the way he was giving credit to them, that they are very, very good. You are welcome back to my channel. I love and appreciate you so much. If you are just watching our video for the first time, really funny, ẹ tún máa bá wa subscribe. Ah, àwọn fans bẹ̀rẹ̀ sí give kudos sí pé Peter Ìjàgbèmí, ẹ ní láti jẹ́wọ́ fún wa, praise ten praise yìí kò ṣe lásán. Ẹ máa gbọ́ tó náà sọ̀rọ̀ sí, ẹ máa gbọ́ ọ̀gá tó sọ ní àwọn fídíò yìí. Bó ṣe bọ́ta ni bó ṣe bẹ̀rẹ̀ sí appreciate òun pé, ah, àní tó bá pè òun síṣẹ́, tí Dámilọ́lá Òní bá ní kóun wá ṣiṣẹ́, àbí Folúkẹ́ Dáramọ́lá, àbí Flakky Rónkẹ́ Òdúsànyà tó bá ní kóun wá ṣiṣẹ́ pẹ̀lú lórí set, ó ní òun tiẹ̀ ní rántí béèrè owó nígbà torí òun máa appreciate wọn. Ó ní Ọlọ́run dá tì mọ́ wọn. Ó ní they are very beautiful, they are talented, they are very active, full of vibe, give and take yìí wà. Táwọn bá jọ ṣọkọ àtìyàwó nu fíìmù, ó máa appreciate wọn. Ọlọ́run dá wọn pé Ọlọ́run dá wọn dáadáa. Báwọn online lọ bó ṣe bẹ̀ sí rí artist ni pé, ah, eléyìí máa lọ gidi gan, ẹni láti wá sọ fún wa kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ máa gbọ́dọ̀ fídíò yìí bó ṣe bẹ̀ sí appreciate wọn. Ẹ tún máa bá wa subscribe. I love you so much. To our new and our returning subscribers, you are welcome back to our channel. Kudos to all our actors and actresses, they are doing so well. Àti Flakky, àti Dámilọ́lá Òní, àti ṣé Folúkẹ́ Dáramọ́lá, Rónkẹ́ Ọ̀dúnsọ̀yà, gbogbo ni wọ́n ṣe dáadáa àtàwọn yòókù. Tó bá ṣe rí Nollywood actor wa ní Peter Ìjàgbèmí tó bọ́ síta láti appreciate wọn, tó bẹ̀rẹ̀ sí ń give kudos fún wọn. Ah, eléyìí long gan o. Ó bẹ̀rẹ̀ sí ń kí wọn, ó náà really like wọn gidi gan. Táwọn bá jọ ń ṣiṣẹ́ báyìí, they are very talented and full of vibe. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nínú industry pé a lot ló ń lọ nínú industry, táwọn ti pass through àwọn challenges before ká tó dáyé social media táwọn à ń sìn. Gbogbo ẹ̀ lárí tó ń ṣàlàyé. Thank you so much for watching our video. Ẹ tún máa bá wa subscribe. I appreciate you.
Flakky, Daramola, damn. Ṣe rí acting wọn, tó bá act lọ báyìí, the next tó máa ń wá sí mi lẹ́nu, ẹ máa notice ní bá act pẹ̀lú wọn. Kó jẹ́ pé mò ń bínú, ẹ kí n máa para fún wọn ni. Tí n bá ti ń para lọ, para lọ, para lọ, máa kàn wọ́n, máa kàn ní, damn, you know what? I got no time for this bullshit. Director máa sọ pé, Peter, mo ní kó o yarí, mo ní pọ́pọ́ director, bẹ́ẹ̀ mi ṣe lè interpret ẹ nìyẹn. Interpretation tèmi ni pé kí n ṣe, mo lè máa bínú sọ báyìí nínú acting. Àgbà tí mo bẹ̀rẹ̀ sí báwọn mẹ́ta yẹn act, acting mi improve gan. Mo kàn lè máa act lọ kankan báyìí, ó yẹ kí n bínú ni o, bá kàn ní, damn, you're crazy, you know that, right? But mi ò ní máa bẹ́ẹ̀ jagun ẹ̀ náà, kó ṣọ́ ara ẹ̀, máa dẹ̀ turn back. So àwọn náà create, àwọn náà jẹ́ kí dimensional acting wà. Tí n bá tún act pẹ̀lú wọn débì kan, method acting inú mi máa ń jáde ni. Ìwọ lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ṣẹ̀dá yìí, kíkú má pa wọ́n o, má jẹ́ kán ṣìṣe, má jẹ́ kán yòrò. Ẹwà ayé wọn táyé fi ń wò wọ́n, tínú ayé dẹ̀ ń dùn pé àwọn èèyàn là ń wò yìí. Ẹwà yẹn gangan, ẹwà yẹn gangan, ẹwà yẹn gangan, ẹwà tó dá sí wọn lára yẹn gangan kò ní yòrò. Ẹwà yẹn ò ní bàjẹ́. I mean the ẹwà of the acting. You are not, tó bá jẹ́ actor kò lè yé ẹ. Tó o bá act pẹ̀lú wọn rí àgàgà, àwọn scene tí mo tiẹ̀ máa ń like pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni pé Kí n dé láti ibi iṣẹ́, kí wọ́n á ní so irú MS Àyìndé àbí àwọn director wọn kàn ní, "Ok, ìyàwó ẹ̀ dé láti ibi iṣẹ́," so ó kàn máa fún ẹ ní hug. Tí n bá bá àwọn mẹ́ta yẹn act, tí ò bá sí hugging nínú scene yẹn, àbáyé director yẹn fẹ́, ẹ má yẹ kí n bá àwọn director wa kọ́ wá lọ́wọ́ mi sọ́wọ́. Àbí ayé director yẹn fẹ́ lábàálẹ̀. Ẹ ṣe máa ní bó ṣe bá wọn àti mi ò ní hug. Ah, àwọn mẹ́ta yẹn. Ẹ̀yin tí bá ń parọ́, ẹ̀yin ará ilé, ẹ prove, ẹ bá mi sọ reason tí mo fi wrong, because àwọn mẹ́ta tí mo pè é, ah, wọ́n ya wèrè inú acting o. Acting wọn pé, acting wọn dúró, acting wọn tún soft, as in when they are acting, you see this softness, God, in their acting. Acting wọn, tó bá ń wò wọ́n tán act báyìí, ó lè mú ojú kúrò, wá máa wò ni pé, ah, amazing. Director, tẹ́ bá fẹ́ kí n ṣiṣẹ́ ọ̀fẹ́ tí n bá dé, ṣe any of these three, ẹ kàn create story ká jókòó àtìyàwó ni, mi ì fẹ́ mọ̀. Ẹ má ṣe wálé ẹ̀gbọ́n àtàbúrò, ẹ̀gbọ́n àtàbúrò ṣìwò nìyẹn. Mi ì fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò orí burúkú, ọkọ àtìyàwó. Ó ti yé yín, ẹ mọ̀ pé mi náà rí, mo rí body gbé, ẹ má worry, mo rí body gbé. Ẹ kàn fi ọkọ ní kẹ́ máa fi mí ṣe lọ, ẹ má gbà. Àbí kẹ́ wá lọ fi Dámilọ́lá ní ṣe àbúrò mi. Àkìlú irú nonsense wo nìyẹn? Ok, ó lè já àbúrò. No, ọkọ àti ìyàwó ni, iṣẹ́ ti gbọ́. I love you, and you know my directors, I love you people. Ẹ good gan o. Ah, I love you. Ẹ dẹ̀ mọ́ bọ́ ṣe ń cast. Ah, ẹ ní cast kẹ́ sọ pé kí mi àti àwọn mẹ́ta ẹ̀ka máa ṣọ̀tá nínú fíìmù. Ah, ọ̀tá yẹn ò lè work o. Because àti para fún wọn kan máa ṣe mí bákan, bá ṣe máa wọ wọn tí bàbá para. Ọpọlọ mi máa lọ ni. Àti yẹn máa ń, ah, wọ́n good, wọ́n good, wọ́n good, wọ́n good. I love you people. Agbára Ọlọ́run, acting tó dúró lára yín kò ní dìbàjẹ́. God bless you all. Ṣòro ẹ̀yin ọmọ tẹ́ ẹ ṣẹ̀ wọ industry nsìn, tẹ tí ẹ ní lè kúnlẹ̀. Ah, àwọn àdèmọ̀yà tá a jẹ́ to pave way for you people. Ṣé rí, ṣebí fóònù náà fi ń pè yín sìn, tán máa pè yín, tán máa sọ pé ṣé wà available for so so date. Back then, lẹ́tà náà máa fi ránṣẹ́. Wọ́n lè má mọ ibi tí ó wà gan nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni o. Wọ́n lè má mọ ibi tó wà, tó ṣe pé o lè wà ní Ìlọrin. Wọ́n lè fi lẹ́tà rán ìran àwọn àǹtà, àwọn Ògògó, àwọn ìgbà yẹn gan ọkùnrin wọn tí ògo yẹn ò tí ì búyọ. Àwọn náà máa fi lẹ́tà ìran nígbà yẹn. Tó ṣe wípé wọ́n lè rò pé Èkó ni mo wà, kí n wá ń lọrin. Tán bá débẹ̀, wọ́n á ṣe drop lẹ́tà yẹn fún mi. Ìgbà táwa bá délé ló ṣe máa ka lẹ́tà tí wàá pé, ah, wọ́n ń shoot lóṣogbo. Wàá ṣe gbé mọ́tò ẹ, ó yá ní Òṣogbo. Mo rántí ìgbà tá a ya Ìwà Ẹ̀dá. That was 1978. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa, kó ṣe pé mo mọtí yó àbí mo fa anything. Ìgbà tá a ya Ìwà Ẹ̀dá, ah, Ọlọ́run, àwọn Lọlá Ìdíjẹ, wọn kò tí orúkọ yẹn kò tí ì síbẹ̀ ńgbà yẹn o. Àwọn, kí ló ń jẹ́, kí lorúkọ ọmọbìnrin yìí náà? Ṣàjẹ́, òun gan ò tí ì máa jẹ́ orúkọ yẹn ńgbà yẹn. Fausat làwa mọ̀ sí ńgbà yẹn. Àwọn Fàlí, so gbogbo wọn gbà yẹn, ah, tí mo dóṣogbo, mi mọ̀ nǹkan tó ń ṣe lọ́wọ́ tí wọ́n tètè kúnlẹ̀ kí mi. Ah, mo láwọn ọmọ ẹ̀ kán tó lè di ìràwọ̀ aṣojú mi. Gbogbo àwọn, kí ló ń jẹ́, ẹni tẹ́ ń pè ní Tóre Mẹ́kà, gbogbo wọn, wọ́n wá kúnlẹ̀, wọ́n bẹ̀bẹ̀ fún Fáwùsá ń gbà yẹn ṣáà bẹ̀ mí, wọ́n ní, "À, bàbá wa," ká tó wí, Bello tí ó wà ń lọrin, òun náà sọ fún mi pé, à, ṣe mọ̀ pé ìgbà yẹn o kò ń ṣ acting nìkan là ń mú níṣẹ́, wàá mú PM mọ́, wàá mú directing mọ́, wàá mú effect mọ́. Wọ́n ṣáà bẹ̀ mí ńgbà yẹn pé, à, torí ó níṣẹ́ kan tá a fẹ́ yà later in future, nígbà ní around late 80s àbí early 90s, tán ní, à, pé iṣẹ́ yìí ló máa gbé iṣẹ́ three in one script nígbà yẹn. Wọ́n ní iṣẹ́ yìí ló máa gbé Lọ́lá, ẹni tí okay, oh, very young and beautiful then. Ah, mo ṣáà ń wò pé báwo la ṣe fẹ́ràn obìnrin. Wọ́n ṣáà ń bẹ̀ mí báwọn ọmọbìnrin, àwọn ọmọbìnrin ṣán máa mórè, ṣán máa mórè. Àwọn Ọláìyá, èyí tó padà bí director yìí, Ṣeun Ọláìyá. So Ọláìyá náà, wọ́n bẹ̀ mí pé kí n jọ́ torí Ọlọ́run, kí n jẹ́ kí ẹ̀ ń tẹ́ mọ̀ sí Lọlá Ìdíjẹ yìí pé kó play role yẹn, kí n jẹ́ kí Madam Sajẹ náà kó play. Ah, mo ṣáà ń wò pé, ah, báwo la ṣe fẹ́ ṣe é? Okay, mo ṣáà gbọ́ sí wọn lẹ́nu, wọ́n play role yẹn. So dọ́là, àwọn ọmọbìnrin tí mo pè é, wọ́n lè rí mi kán má kí mi. Ẹ wo Aṣẹ́wó tó re Mẹ́kà, mo mọ ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ mí nígbà tá a fẹ́ ṣiṣẹ́ yẹn ńgbà yẹn, tí mo ní rárá, àfi lá ó lọ́mọ kan tí mo fẹ́ lò. Wọ́n ní à, wọ́n ní àmọ́ mọ́jọ́ ọ̀la lo ọmọbìnrin kógo ẹ̀ náà lè búyọ. Ṣé bóun ní lè ní? So nǹkan tí mò ń try àti sọ fẹ́yìn ọmọ.